Dúdú ajé dé o.
Báwo ni tiwa ṣe jẹ́? Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó bá iṣẹ́ fógún ọdún, mo ṣe bí ó jẹ́ kí wọ́n lọ́jọ́ kan ìsinmi. Báwo ni tiwa ṣe rí báyìí?
Ẹ wo ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà tó yẹ pé Ọlọ́run fún lówó, tó jẹ́ pé wọn ò mọ̀ lò rárá rárá, wọ́n kàn lówó lásán ni. Ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run fà wá lówó, ó tún kọ́ wa bá ṣe máa lò.
Kí ló tẹ̀pọ̀ ẹ̀gúsí mi di ohun tí a kì í jírí níwájú wa tó? Kí ló ṣẹlẹ̀? Kí ló ní mo ṣe?
Ẹwà tó mi lọ́wọ́ òbí mi sọ mí. Ẹni tó bá jẹ́ máa gbé mi sílé, tó bá máa fẹ́ mi, tó bá máa fi mí ṣe aya, ó gbọ́dọ̀ fi owó ọwọ́ ẹ̀tú ẹwà mi ṣe.
Mo ní kí ọmọ yìí má jáde, ó ní dandan gbò fẹ́ jáde, ṣé ọmọ àlè ní ẹni?
Mọ́mi, mo ti sọ fún yín, mo ní pé ọ̀rẹ́ mi kò fẹ́ gbé mi jáde, ó ní ká lọ ní nice time, ká lọ sí club. Mo ti sọ fún yín already now, mọ́mi.
Ọmọ rẹ kọ́ ló ń lọ club. Èmi ni mo bí ẹ, mo dẹ̀ ní kó má lọ club, tí bá fẹ́ òun ni kó bá mi fẹ́.
Ká mo dẹ̀ sọ fún ẹ o, nígbà tí mọ́tò yìí ti wọnú ayé wa níṣòro ti dé. Tí nǹkan kan ò bá ṣe mọ́tò ilé nìkan mi à ṣe lójoojúmọ́.
Ṣé oore tí wọ́n ṣe fún mi ni mo fi mógun sínú ayé mi nàbí báwo?
Gbogbo nǹkan tó bá ń dán kọ́ ni wúrà. Ọ̀rẹ́ mi, sùúrù lérè.
Ìgbà òmìnira wa ti tó o, àsìkò òmìnira wa ti dé o, ẹ fún wa ní ìsinmi ìfọkànbalẹ̀. Ìgbà òmìnira wa ti tó o.
Ẹ lé nísìmí. Ibi dákù sílẹ̀ wà yìí o, ẹ̀yin ti gbàgbé ni. Gbọ́dọ̀ tẹ̀dá bá kú lè dà nísinmi. Ìgbà mẹ́ta nígbà ìdáláyé, àárọ̀, ọ̀sán àti alẹ́. Alẹ́ tó yẹ kẹ́ ẹ fi nísinmi, òun lẹ́yìn fi ṣiṣẹ́ yìí o. Ọjọ́ tí bá kú lé nísinmi.
Mo receive call láti ọ́fíìsì right away, wọ́n ní pé àwọn arábìnrin tí ń dúró dè wá sí usual.
20K recharge card.
Eh? Ta ló send ẹ? Níbo?
Just because I like his picture.
Sọpọlọ Instagram.
Hello, good afternoon, Mr. Ibukumi. Èmi Ẹwàtómi ló ń sọ̀rọ̀. The lady you just sent 20K recharge card to.
Wípé o tún waste credit ẹ̀, o fi pè mí. O send account number ẹ̀, abẹ́ fi owó kékeré kan sílẹ̀.
Sir? Kì í send account number mi. Okay, right now.
Jọ, ó dàbẹ̀ pé èmi náà máa bẹ̀rẹ̀ liking business lórí Instagram.
Má bẹ̀rẹ̀ liking business yẹn o.
Ọ ẹ, ìwọ nìkan ló fowó. Kí n bẹ̀rẹ̀ sí ní máa like picture lónìí ra ẹ̀.
Sir.
Bá mi check account details tó àmì. Tó bá ń forward ₦200,000 sí.